Yá, mo kí gbogbo ẹ lólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, ṣé àlàáfíà ni mo bá yín? Ọ̀rẹ́ òdùbí. Yá, mo gbàládùá fún gbogbo ojú tó ń wò mí yìí. Ah, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní fojú sunkún ọmọ o. Àwọn ọmọ yín ò ní ràrìn fẹsẹ̀ rìn, wọn ò ní ràrìn fẹsẹ̀ sí, wọn ò ní rìn ní ebi ń pọ̀nà. Ẹ tún ní pé kí ni mo máa fún yín, gbogbo ẹ lólùfẹ́ mi? Ẹ àgbàlẹ̀ pòwe, ẹni tí náà bá ti tàn láṣọ, ẹ̀jẹ̀ ò má ti tàn ní orí èkán náà. Ọ̀rọ̀ lórí àwọn ọmọ mẹ́rin tó kú sí inú studio ní Àjà, ṣé kí ní àṣírí ti ń tú ni àbí kí ní àṣírí ti tú? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Mi ò ní ní atótónu tí mo máa sọ jù torí pé kí ni mi ò fẹ́ dá yín agara. Fídíò yẹn dọ́gbọ́n gùn díẹ̀ o. Mo fẹ́ kẹ́ bá mi farabalẹ̀, kẹ́ bá mi gbọ́ fídíò yẹn, kẹ́ bá mi wo fídíò yẹn. Mo wá fẹ́ kẹ́ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ tún máa gbọ́ àwọn analytics lórí àwọn iṣẹ́ táwọn ọlọ́pàá tún ń ṣe lórí bọ́n ṣe fẹ́ dáwọ́ bo case yẹn mọ́lẹ̀. Gbogbo ẹ̀ pátápátá lẹ máa gbọ́ lórí bó ní kálukú kàn ṣe ń mú àtàmọ́ mú àtàmọ́. Ah, Ọlọ́run! Ah, irú ìlú wo la wà yìí ná? Irú ìlú wo la wà yìí? Torí Ọlọ́run, ah, má jẹun pa ẹ o. Gbogbo àwọn ọmọ wa, wọn ò ní ràrìn fẹsẹ̀ sí o, wọn ò ní rìn jẹ́ ebi ń pọ̀ náà o. Gbogbo nǹkan tó ń dùn mọ́ gbogbo àwọn òbí kọ̀ọ̀kan nínú, ọba mi Èdùmàrè kò ní sọ́ di ìbànújẹ́ fún wa o. Wọn ò ní fọmọ yín pa yín lẹ́kún o, wọn ò ní fi tèmi náà pa mí lẹ́kún o. Hey, hey, Nàìjíríà lé o. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share kó go viral fún wọn tó yẹ gbégbá àkọ́ ilé ètò come across the page yìí. Ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Tẹ́ bá gbọ́ information yìí tán, mo wá fẹ́ kẹ́yìn náà fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section lórí ọ̀rọ̀ tí ẹnì kọ̀ọ̀kan sọ, lórí analysis kọ̀ọ̀kan tẹ́ ẹ bá gbọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Owó tẹ́ máa fi ra data tẹ́ máa fi wo fídíò yìí, ọba mi Èdùmàrè kò ní fi wọ́n yín. Ó máa ní ìdíkẹ́ wo fídíò yìí dópin. Inú ọmọ ò ní jó yín o, inú ọmọ ò ní jó yín o. Ẹ máa bá mi ká lọ, ẹ má yẹ kí n dá yín lágara, ẹ máa bá mi ká lọ.
Lórí ọ̀rọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán kú sínú studio ní Abraham Adesanya ní Lagos State, ẹ̀yin tèmi, àṣírí ti tú o. Ayé lé o! Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa. Àṣírí ti tú o. Àṣírí ikú tó pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti tú. Gbogbo àwọn tó dẹ̀ involved ni máa ṣàlàyé fún yín tí ó yé yín dáadáa nínú fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní fọwọ́ gbé ọmọ yín sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ní bókù ọmọ ní. Ẹ bá mi share fídíò yìí gan kẹ́ẹ̀dẹ̀ farabalẹ̀ wọlé parí because wọ́n ti fẹ́ cover case yìí up o. Ẹ̀yin lẹ wá lè ràn wá lọ́wọ́ báyìí. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Irú kú wo gangan ló pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin? Ṣé wọ́n poison wọn ni tàbí sá lè sọ pé èéfín generator ló pa wọn? Báwo gan larákùnrin ṣe jẹ́? Ṣé tòótọ́ ló fẹ́ yáwó lọ́wọ́ ẹnìkan tẹ́nìyàn wá ya lówó tó wá wò pé jẹ́ kí poison wọn dànù? Ẹ má worry, má ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ tí ó dẹ̀ yé yín dáadáa. Bọ́ ẹ make sure kẹ́ bá mi share fídíò yìí. Ojú òní tiẹ̀ yín náà, ẹ̀yin kò ní fọwọ́ yín gbé ọmọ sí, torí àwọn tí tọ́rọ̀ yìí kàn, wọ́n gbọ́dọ̀ get justice. A dẹ̀ ti notice pé wọ́n ti ń fọwọ́ cover case yìí up. Tẹ́ ẹ bá notice, ẹ máa rí pé láti on 5th of February àfẹ́gbọ́n kankan lórí ẹ̀ mọ́. Kí gangan ni tó ń ṣẹlẹ̀ fáfàní ẹ̀yin? Ẹ mọ bí case yẹn ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ fún láti bíbá yìí kó lè bá yé yín dáadáa. Arábìnrin kan ló ń ṣe birthday, ìyẹn Ọlánírètí Akínbọ̀dé. Ìyẹn náà ló jẹ́ ìyàwó sí ẹni tó ní studio táwọn mẹ́rẹ̀ẹ̀rin kú sí. So ó ń ṣe birthday, ó wá pé 3 days praise and worship fún birthday tí tó fẹ́ ṣe. Ìyẹn tó máa bẹ̀rẹ̀ láti ọjọ́ kejì, ìyẹn 2nd of February, títí di ọjọ́ kẹrin, ìyẹn 4th of February. Ó ti wá yan àwọn kan tó máa handle ọjọ́ kọ̀ọ̀kan. Irú 2nd of February ń sìn tí praise yẹn máa bẹ̀rẹ̀, ó sọ pé Bisola Bright àti Holy Michael òun ló máa handle that first day. So àwọn yẹn wá, wọ́n perform, everything lọ bó ṣe yẹ kó sí lọ. So ó di second day. Ẹ máa understand kìíní yẹn, kẹ́ ẹ máa bá mi share fídíò yìí dáadáa o, because màá là wá lójú, màá dẹ̀ analyse fídíò yìí dáadáa so that a lè bá àmọ́ ibi tí wàhálà yẹn gbà wá. Ó di second day, second praise náà sọ pé kó handle ọjọ́ yẹn tiẹ̀, ìyẹn tó jẹ́ 3rd of February. Ó di ọjọ́ yẹn, second praise handle everything lọ bó ṣe yẹ kó ṣe lọ. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ máa rí pé Matthew Awosanya wà ń bẹ̀, ìyẹn tó jẹ́ Jones TV, òun ló cover gbogbo bí praise yẹn ṣe ń lọ. Ìtùnú àti Matthew Ògúndélé, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà nìyẹn. Joseph Sanya, òun náà wà ń bẹ̀. So àwọn mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àti àwọn kọ̀ọ̀kan náà, wọ́n wà ń bẹ̀ ní second day, that is 3rd of February. Second praise òun ló handle that second day, ìyẹn tó jẹ́ 3rd of February. Everything went well. Ó wá di lálẹ́, wọ́n wò pé ọjọ́ kan náà ní kíní ìkú, instead táwọn fi lọ sí ọ̀nà tó jìn, tó ń kálukú fi lọ sí different places ẹ̀, káwọn òkú dúró, káwọn fi lè ṣe ọjọ́ kejì, káwọn mọ̀ pé àwọn máa lọ sílé lẹ́ẹ̀kan náà at once nìyẹn, àti àwọn ẹni ṣẹ̀ṣẹ̀ máa náwó transport padà kan tó tó náwó transport padà lọ. Ẹ ti understand irú nǹkan táwọn yẹn rò. Wọn á wò pé káwọn wulẹ̀ kúkú dúró sínú studio nígbà tó jẹ́ báyìí wà mí báyìí. Kí kankan ló wá ṣẹlẹ̀ nígbà tó di 4th of February? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dé, everywhere went silent. Àgbọ̀ kankan láti inú studio, tó dẹ̀ jẹ́ pé kó tó bá ti di bí ọwọ́ ìdájí, Wọ́n ti máa ń gbúrò táwọn yẹn ti máa lùlù, tán ti máa rehearse lẹ̀. Everywhere went silent. Kí ló ṣẹlẹ̀? Àwọn tó jẹ́ tó invite wọn wá, àwọn yẹn náà dẹnu gate. Wọ́n rí i pé wọ́n rí jàsá kankan, wọ́n dẹ̀ tilẹ̀kùn yẹn láti inú. So ibẹ̀ làwọn yẹn ti wà worried pé kí ló ṣẹlẹ̀. Àwọn people yìí tán bá tiẹ̀ wà nínú studio, kò possible, wọ́n ti máa lùlù, wọ́n ti máa ṣe àwọn rehearsal kan kọ̀ọ̀kan sílẹ̀. So kí ni tó ń ṣẹlẹ̀? Ibẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wà worried. According to information tó reach ni wọ́n náà ṣàpè àwọn èèyàn ládùúgbò. Àwọn èèyàn wá sọ pé wọ́n ní láti lọ rí ọlọ́pàá o, láti jọ wá já ilẹ̀kùn yìí ká lè bá àmọ́ tó bá ń ṣẹlẹ̀ gangan nínú studio yẹn. Ìyẹn náà gba police station lọ. Nígbà tó dé police station, ó ṣàkọ report. Àwọn àtàwọn ọlọ́pàá wọ́n jọ wá, wọ́n wá já ilẹ̀kùn. Nígbà tó ń já ilẹ̀kùn, òkú àwọn mẹ́rẹ̀ẹ̀rin la bá ọ. Ìtùnú Ògúndélé, Matthew Ògúndélé, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. It's so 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 unfortunate. Ó jẹ́ nǹkan tó gbòmìjì lójú èèyàn. Sanya Joseph àti Matthew Awosanya, eléyìí tó jẹ́ Joseph, gbogbo wọn pátá, òkú wọn náà bá nínú studio. Ó gba omijé lójú abiyamọ. Àwọn mẹ́rin géńdé gidigba gidigba àti bá òkú wọn nínú studio. Nígbà tí wọ́n wọlé, àwọn tó ń pọ̀ nǹkan nímú, àwọn tó ń pọ̀ nǹkan lẹ́nu, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti di léńdéléńdé káàkiri nínú studio. Wọ́n wà force láti kú. So kí wàá ní tó pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin? Ẹ mọ̀ worry, máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ make sure kẹ́ bá mi share fídíò yìí dáadáa o. Mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún yín so that ẹ máa lè understand ibi tí case yìí dé dúró and bí case yẹn gangan ṣe bẹ̀rẹ̀. Wọ́n dé police station. Nígbà tí táwọn ọlọ́pàá dẹ̀ rí pé wàhálà ti dé, wọ́n sàṣàrí wọn sínú mọ́tò, wọ́n sáré náà sọ pé wọ́n sáré rush wọn lọ sí hospital. Wọ́n gbà tán máa fi dé hospital, tí doctor náà sọ fún wọn ni pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti kú. Ẹ ti understand, kò sí nǹkan kan táwọn fẹ́ sí lórí ẹ̀. Òbí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn wá ń request fún justice. Wọ́n sọ pé kí ni tó pa àwọn ọmọ àwọn. Ìyá Ògúndélé jáde, ẹni tó ní ọmọ méjì láàrin wọn, afẹ́lẹ́ sọ pé ọmọ rẹ̀ gan pé mẹ́ta ni, because ìkan wà lára àwọn ọmọ méjèèjì tó jẹ́ tiẹ̀, tó jẹ́ pé wọ́n tún close bí ọmọ ìyá yẹn ni. Kí ni tó bá wa sọ? Ẹ farabalẹ̀, máa analyse fídíò yìí fún wa, tẹ́ máa mọ ibi tó kún ti wọlé, tẹ́ máa mọ ibi tí wàhálà ti dé. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu ìyá Ògúndélé. Àwa ń padà bọ̀ because we must get justice for these people. Irú kú wo ló pa wọ́n? Ẹ jẹ́ àjọ sáré gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn, à ń padà bọ̀.
Ẹ gbà wá o, gbà wá o. Matthew ló lọ sí ṣòro, Ṣẹ́gun Prince ló lọ ṣòro níjọ́ Thursday, ìjọ Tuesday ló lọ. Àwọn mẹ́rin, àwọn mẹ́ta ló kọ̀ mí o. Làwọn mẹ́rin ọdún jẹ́ bàtà mi délẹ̀ àrókù wọn. Apẹ nọ́mbà wọn títí títí, wọn ò gbé fóònù. Ẹjọ́ tó ní ọlọ́wọ́, ìgbà wá o. Làbí lọ dé àjà o, bàtà lọ dé àjà níjẹta, làbẹ̀ sí ní wọ́ kiri gbogbo bí wọ́n ti ṣe ṣó, gbogbo bẹ̀ la wọ́ kiri o. Kájọ ẹ̀ṣọ́ wa lọ rí òkú wọn. Ẹ atọ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ òkun àwọn ọmọ mẹ́rin, Ṣẹ́gun Prince, ìyìn ẹ ògo ìdílé. Ẹ gbà wá, ẹjọ́ torí Ọlọ́run, ẹ gbà wá, àwọn dìde sọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé o. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé, ẹ dìde o. Ọmọ mi ní Ṣẹ́gun o, ọmọ mi ní Ṣẹ́gun àti Tùnú. Ẹ wò bọ́ yẹn ṣe wọ́n, ẹ bọ́ yẹn ṣe àwọn ọmọ yẹn, bó ṣe bá yé àwọn ọmọ yẹn jẹ́. Àmọ́ nǹkan tí wọ́n fún wọn jẹ o, àmọ́ nǹkan tí wọ́n fún àwọn ọmọ yẹn jẹ. Odidi àwọn ọmọ mẹ́ta àti bọ̀bọ̀ ẹ, àwọn ọmọ ògo ìdílé, ẹ bọ́ yẹn ṣe wọ́n. Ẹ dìde, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé o, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé. Ẹ dìde o, ẹ dìde. Àmọ́ nǹkan tó bá àwọn ọmọ jẹ, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó sùn sínú ilé yẹn, gbogbo wọn pátápátá ni wọ́n kú sínú ilé yẹn. Ẹ kí náà fún wọn jẹ ò bọ́ ṣe ṣe wọn, ìbá àwọn yẹn ṣe wú tí gbogbo ara wọn, tí gbogbo ara wọn bọ́. Ẹ Ṣẹ́gun Prince, ẹ dìde, ẹ dìde rẹ, kẹ gbà wá ní Nàìjíríà, ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí àyè jẹ wá gbé. Ẹ èmi ni mummy Ṣẹ́gun Prince o, èmi mummy Matthew, èmi ni mummy. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ wo Matthew, ẹ jẹ́ ká rí irú ọmọ bẹ́ẹ̀ yẹn wọlé lójijì. Ẹ dìde kẹ́ gbà wá, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé o. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, kọ́ tẹ́ bá lè ṣe sọ̀rọ̀ yìí, ẹjọ́ torí Ọlọ́run, má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé o.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu ìyá Ògúndélé yẹn. Àwọn ló ní ọmọ méjì gbáǹkó-gbáǹkó, géńdé ọmọ méjì nínú àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó kù nínú studio yẹn, Matthew Ògúndélé àti Ìtùnú Ògúndélé, ìyá wọn lélẹ́yìí. Wọ́n ké, wọ́n ní pé àwọn fẹ́ justice. Kí ni tó pa àwọn ọmọ àwọn nínú studio? Because ààyè lọ́mọ yẹn kúrò ní abẹ́ àwọn. Ó ṣe wá jẹ́ pé àwọn ò bá àwọn ọmọ àwọn, òkú làwọn wà bá wọn. Wọ́n jẹ́ kó yé wa gbogbo tójú wọn ti kọ́kọ́ rí ní on 5th of February. Ẹ ti understand, tó ti kọ́kọ́ ń wá àwọn people yẹn káàkiri pé ìbò náà wà. Ẹ mọ̀ pé gbàrà tí case yẹn ṣẹlẹ̀, táwọn eléyìí lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tán lọ complain, táwọn ọlọ́pàá wá, tán wá jálẹ̀kùn. Ìgbà tán kó àwọn people yẹn, tán kó wọn lọ sí hospital. So nígbà tán kó wọn kúrò lọ hospital, wọ́n kó wọn gba mọ́ṣúárì lọ. Ṣùgbọ́n ìyá Ògúndélé àti ìyá àwọn ọmọ tó kù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fòrò káàkiri gbogbo inú Èkó. Wọ́n ti ń wá àwọn ọmọ wọn káàkiri. Wọ́n wá bẹ̀rẹ̀ sí, nígbà tán wá bí àwọn ọmọ wọn lókù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn nílò justice, kí Nàìjíríà ó ràn àwọn lọ́wọ́, àwọn fẹ́ mọ irú ikú tó pa àwọn ọmọ àwọn. Àbúrò ìyá iná tó sọ̀rọ̀, wọ́n ti ẹ̀kẹ́ lọ sí Cele tí àwọn láwọn fẹ́ jẹ́ kí Cele ó gba àwọn, because ọmọ Cele ni àwọn ọmọ méjèèjì. Ẹ ti understand? Kí ni tán bá wa sọ? Ẹ jájọ gbọ́rọ̀ lẹ́nu, ẹ farabalẹ̀, because màá lọ sí investigations tó jáde and kí ni reason why tán fi transfer case yẹn lọ sí State Investigation Department l'Ékòó, and kí ni report tán mú wá fún wa, because àwa ti notice àwọn ọwọ́ kan nínú case yìí táwọn ò lè fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ má worry, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àbúrò ìyá yìí n tó náà bá wa sọ. Àwa ń padà bọ̀ lẹ́ ǹjẹ́ case yìí, Tiẹ̀ kan Bisola Bright àti Holy Michael, gbogbo àwọn investigations tó ti ṣe tó ti dọ́dọ̀ tiwọn, and kí ni táwa notice nínú àwọn ọ̀rọ̀ wọn. Ẹ má worry, gbogbo ẹ̀ pátá ni màá ṣàlàyé fún yín. Ẹ já gbọ́dọ̀ lè àbúrò ìyá Ògúndélé, àwọn padà bọ̀.
Kú. Èmi làbúrò ìyá ọmọ tó kú. Gbogbo ẹ̀yin Celestial, gbogbo ẹ̀yin àgbáyé, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí o. Wọ́n fẹ́ rẹ́ wa jẹ ní nítorí pé bọ̀bọ̀ tó ní stúdíò yẹn, èmi fúnra mi mo fi ojú ra mi rí, àti ẹni tó ń ṣe birthday mo fi ojú ra mi rí, àti dé station síwájú wọn tá à respect wọn, tí mo tún wá ń dààmú wọn pé kí ló dé yìí ló yẹ kẹ́ ẹ dé bí báyìí síwájú wa tó ẹ̀ṣẹ̀ wà ń lé. Àwọn ọlọ́pàá ẹ̀ṣẹ̀ lọ pè nílé ní ilé ló ti wọ́n bá wọn oníṣẹ́ bóyá kó ti arrest boy, wọ́n ní kò lè sá lọ.
Mo fẹ́ béèrè kọ́kọ́, nígbà tí wọ́n tẹ lọ report ní Ajíwẹ̀, ṣé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣé àwọn people yẹn, ṣé wọ́n wá report ní police station pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn?
Nígbà tá a dé ní alẹ́ tá à ń pè níbí báyìí, à ń pe nọ́mbà àwọn ọmọ yẹn, anybody ò gbé. Gbàtọ́ máa gbé ní tó tilẹ̀ bá ti mọ́, ká máa bọ̀ ní Ajíwẹ̀ police station. Bàtà adé Ajíwẹ̀ yẹn, ààrẹ anybody, wọ́n náwọn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n náwọn ọmọ aṣápadà kúrò mẹ́. A wá lọ sí complex bọ̀bọ̀ yẹn. Bàtà máa padà dé ní DPO ń sọ pé bọ̀bọ̀ yẹn ti wá report ní Ajíwẹ̀ police station fún àwọn, làwọn fi lọ jálẹ̀kùn, làwọn fi lọ kó àwọn òkú yẹn. Mo wá ń bèrè lọ fún ìgbà tí àwọn èèyàn wá ṣeré fún ẹ tí wọn ò mọbi kankan, ṣé bóyá kó tẹ kó tiẹ̀ gba hòtẹ́ẹ̀ kan ṣo fún wọn. Ó náà bọ́ yẹn ló jẹ́ pé àwọn máa sùn studio, nínú studio yẹn náà kú sí. Wọn nígbà tí wọ́n dé studio, báwo ni wọ́n ṣe mọ̀ pé kò ti kú tó fi lọ pe ọlọ́pàá pé kán wá já ilẹ̀kùn? Ó nígbà tóun kanlẹ̀kùn tí wọn ò dìde lòun ṣe lọ report station. Pàtàwọn ọlọ́pàá dé, àwọn já ilẹ̀kùn, làwọn fi bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin nínú ilé. Mẹ́ta ló wá látọ̀dọ̀ tiwa ní Ìdíròkò bọ́dà. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, ẹ dìde o.
Ṣé ẹ fẹ́ kí ṣe fẹ́ ká dá sọ̀rọ̀ ẹ̀?
Ah, gbogbo ẹ̀yin Cele tó wà lágbàáyé, tó wà ní gbogbo tó wà ní Ogun State local government, gbogbo yín, ẹ bá wa dìde sí i. A fẹ́ kí Cele handle case yìí. Ẹ má jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ Cele gbé o. A fẹ́ kí Cele handle case yìí fún ẹ. Dákun, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ dìde.
Ẹ jẹ́ kí n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ bàbá wa tó jẹ́ olùṣàgùtàn àti ìkan nínú àwọn bàbá. Ah, bàbá, ẹ̀yin lolùṣàgùtàn ìjọ ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kọ́kọ́ mú orúkọ yín náà, mo tún fẹ́ tún béèrè.
Ògúndélé Lawrence Adébáyọ̀.
Lórí evangelist.
Lawrence Adébáyọ̀.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tí ó bani lọ́kàn jẹ́ ni. Wọ́n ṣe ẹ fẹ́ kí àti gbogbo àpapọ̀ ọmọ ìjọ mímọ́, ṣe ẹ fẹ́ kí.
Nítorí mò ń san ìpín mi dédé, ń jẹ gbèsè ìpín, àgbàlagbà mi ìṣọmọdé. Mo fẹ́ kí Celestial kó dìde torí ìwọ̀n bẹ́ẹ̀ láti máa ń san ìpín lórí nǹkan báyìí wọn ni. Mo fẹ́ kí Celestial kó dìde sí i.
Ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, orúkọ Ọlọ́run Samuel Pele Wọṣọfà, a kí gbogbo ìdílé tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká rírọ̀ ẹ̀ mọ́.
Ìtọ́ra yìí ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Wọ́n jẹ́ kó yé wa pé ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀ tán, táwọn dé police station, àwọn làwọn tó ń dúró de convener, ìyẹn Ọlánírètí Akínbọ̀dé. Àwọn làwọn tó ń dúró de wọn àti ọkọ ẹ̀ tó jẹ́ pé òun ló ní inú studio yẹn. Ìyá yẹn wá ń bẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kí ni tó lè fà á tó jẹ́ pé àwọn gángan ló yẹ káwọn bá ń bẹ̀ yẹn, òun ṣe pé àwọn ló yẹ káwọn ṣẹ̀ṣẹ̀ máa dúró dè wọ́n. But in this case, wọ́n láwọn ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ tó ń pè wọ́n, pè wọ́n, pè wọ́n. In fact, wọ́n fẹ́ sọ pé àwọn ọlọ́pàá gan náà lọ síbẹ̀ láti lọ ṣẹ̀ṣẹ̀ wá pè wọ́n wá láti ilé wọn ní sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ibi táwọn people yẹn ti bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn pé we want justice. Kí ni tó mọ̀ nípa ẹ̀, ìwọ tó ní studio yìí, ìwọ tó pè wọ́n, tó jẹ́ host yẹn, Akínbọ̀dé? Kí ni tẹ́jọ́ pawọ́pọ̀ sí? Ṣé wá rí ẹni tó represent Celestial bíbá yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ ń bí àwọn people yìí léèrè pé ẹ ṣe ká kọ́ mi? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Because I don't really understand. Ọmọ ìjọ yín nǹkan ṣe níbẹ̀, àwọn méjì yọ dànù, ẹ wá ṣẹ̀ṣẹ̀ bí àwọn parents àwọn people yẹn léèrè pé ṣé ká kọ́ mi? Tàbí ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ má sọ̀rọ̀ gan. A gbọ́dọ̀ make sure pé we get to the bottom of this case. Ta ní jáde ti sọ pé kẹ́yìn òbí kankan sọ pé ká má kọ́ mi? Àwa ò, a gbọ́dọ̀ make sure pé we get to the bottom of this case. Ẹ̀sẹ̀ wá bí wọ́n léèrè pé ẹ̀ ṣé ká wà ìjọ mímọ́, ṣé ká kọ́ mi? Ẹ jájọ gbé sí kínní. Báwo ló ṣe make sense pẹ̀lú ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn? Ká má tiẹ̀ wá sọ̀rọ̀ kankan, ẹ já fi yẹn lẹ́gbẹ̀ẹ́ yẹn kankan kọ́ là lọ. Torí láti bá bíi 12, 13 days tẹ́ ti sọ̀rọ̀ náà pé ok, ẹ má worry, ọmọ ìjọ mímọ́, ọmọ akọ́ mi àti gbé anything, everywhere is going silent. Ẹ bá tiẹ̀ sọ pé wọ́n investigate lórí ẹ̀, ǹjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ autopsy lórí ẹ̀? Kí ló dé tán fún kankan fún public gbọ́? Ẹ mọ̀ pé nǹkan tó bá ti lè stay hidden, anything ló lè ṣẹlẹ̀ at any fucking time.
They can cover the case up, they can bury the case. Anything may happen on that particular case. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí case yẹn? Anybody ò gbọ́ nǹkan kan mọ́. Ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀. Ìyá Àbíkẹ́ náà jáde, kan lára àwọn backup lady tó wà nínú studio yẹn lọ́jọ́ yẹn. Òun náà bá ṣẹlẹ̀ yẹn rìn. Anybody ò gbọ́ nǹkan nípa yẹn nítorí pé kí ni, àwọn ò make noise, àwọn ò make ariwo tó pọ̀. Ẹ ti understand, àwọn ní voice tó pọ̀. Kí ni ìyá yẹn bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, mo sì ń padà bọ̀. Ẹ farabalẹ̀ o, màá ṣàlàyé case yìí fún yín tí ó yé yín dáadáa. Ẹ jẹ́ àlọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá Àbíkẹ́, à ń padà bọ̀.
Àbíkẹ́ ìjọ. Òun àti Matthew lọ́jọ́ lọ sí àjà. Ẹ̀sẹ̀ máa gbọ́ àwọn mẹ́rin kú. Ọmọ Nàìjíríà rere, dìde kẹ́ gbà mí, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé, dìde ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́. Lóòótọ́ mi lè rábìkẹ́ mọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Èmi ni mo gbà mí kẹ́ ẹ. Ìyá ni mo fi bí ìyá mo fi sọ́mọ. Ọmọ Nàìjíríà, ẹ dìde ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ dìde sọ̀rọ̀ mi, ẹ má wò mí níran. Ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé o. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
It's alright. Ìyá yìí pariwo pé káwọn ọmọ Nàìjíríà ó gba òun, káwọn ọmọ Nàìjíríà kan jọ, àwọn fẹ́ mọ irú ikú tó pa àwọn ọmọ àwọn. Àwọn mọ̀ pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe tó fẹ́ dá àwọn ọmọ yẹn padà, ṣùgbọ́n àwọn fẹ́ rí justice lórí ikú tó pa àwọn ọmọ àwọn. Kí gangan ni tó wá ṣẹlẹ̀? Wọ́n wá pe àwọn Ọlánírètí àti ọkọ ẹ̀, ìyẹn Akínbọ̀dé. Wọ́n wá pè wọ́n, wọ́n ní kán wá sí police station. Wọ́n àtàṣà lọ gbé wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí gbọ́ síwájú tán dé police station. Kí làwọn àlàyé tó ṣe fún wa? Ẹ kó yọ wá pé the second day of that praise, ìyẹn tó jẹ́ 3rd of February, títà tó ń lọlé, ó láwọn náà suggest pé ah, irọ́, a ní láti ṣẹ̀ṣẹ̀ lọ gba hotel àbí àwọn tó jọ wà nínú studio yẹn, tán wà pẹ̀lú àwọn people yẹn nínú studio yẹn, àwọn tó náà wọ́n súnmọ́ òǹkálùkù gbalẹ̀ àwọn family ẹ̀ lọ. Òun á béèrè pé ibo lẹ́yìn fẹ́ sùn báyìí, ṣé kóun gba hotel fún yín ni àbí ìran kan? Torí ìgbà tí ìyá yẹn sọ pé ó tiẹ̀ wá sí hotel room kan ẹ̀ wá lè gbà fáwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ fi wá kó wọn sínú studio. Ó ní pé òun náà ló mú suggestion yẹn, àwọn náà ló mú suggestion yẹn wá pé kí káwọn má worry, kó má worry wípé inú studio yìí náà wà òkè síbi káwọn ti sùn, káwọn ti jí ni. Ẹ mọ̀ pé òkú náà lè yan parọ́ mọ́. Àwọn people yẹn ò sí bíbá yìí láti defend ara wọn mọ́ náà. Normally ó sọ pé òun sọ fún wọn pé ẹ já lọ wá hotel gbà bí báwo náà ti fẹ́ sùn, torí ọ̀nà tí wọ́n jìnnà díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ ti understand? But àwọn náà wá mú suggestion yẹn wá pé kó má worry, kó má worry, wípé inú studio yìí náà wà òkè, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. So tán fi sùn níbẹ̀. Ó lóun dẹ̀ fún wọn lówó oúnjẹ, according to information tó kàn wá lára látọ̀dọ̀ Punch. Ó ní òun fún wọn lówó oúnjẹ, ó ní ẹnìkan wá lọ ra oúnjẹ fún wọn. Ikú táwọn people yẹn kú kò ń ṣe ikú tó rọrùn, because àwọn tó lọ gbé wọn, wọ́n jẹ́ kó yé wa pé àwọn kan wà tó dojú bolẹ̀, àwọn kan wà tó fẹ̀yìn lélẹ̀. Kò ń ṣe ikú tó rọrùn ni wọ́n kú. But suddenly ìròyìn kan dédé jáde. Kí ni ìròyìn yẹn sọ fún wa? Ẹ bọ̀bọ̀ kan wà tó jẹ́ ọ̀rẹ́ Matthew, ìyẹn picture bọ̀bọ̀ tẹ́ ń wò níwájú mi. Wọ́n ní pé bọ̀bọ̀ ọ̀rẹ́ Matthew ni. Wọ́n ló wá tọrọ ₦1 million lọ́wọ́ Matthew wípé òkú yá òun, wípé òun máa dá padà. Wọ́n wá ní Matthew wá sọ pé òun ò ní tó ₦1 million o, 500,000 ló ń rí o. Ẹ má gbọ́, ẹ farabalẹ̀ o. Ó ní Matthew wá send 500,000 sí, ó yá ní 500,000. So wọ́n ní òun wá ní wọ́n wá fún lówó. Nígbà tán fún lówó pé kó lọ ránjẹ fún àwọn people yẹn, àwọn mẹ́rin tó wà nínú studio, ó ní ó wá poison oúnjẹ yẹn, ó wá gbé wá fún wọn. Nígbà tán jẹ, wọn wá kú. Àwọn nítorí owó kò sí wá pa ọ̀rẹ́ rẹ̀. Ẹ jọ, information yẹn is total false, because mo ẹnìkan pè mí lọ́jọ́ kan tó ní àṣọ rẹni tí ọ̀rẹ́ rẹ̀ pa, tọ́rẹ́ rẹ̀ poison wọn nítorí pé ó fẹ́ yá fún kìnìún. It's false information. But gbọ́dọ̀ ń wo yìí, fraud allegations ni wọ́n charge ẹ̀ sí. Àkóso ọmọ Nàìjíríà, ó dàbí pé Gambia bí àwọn kan kò ní bọ̀bọ̀ yẹn. So it's not even from Nigeria at all. Àmọ́ àwọn tó lọ sanwó fún àwọn bloggers kan láti gbé false narrations jáde láti fi cover up real information. Ẹni tó ní studio yẹn ṣàjẹ́ kó yé wa pé n tó ń mọ̀ mọ́ nípa gbogbo case yẹn nìyẹn. Bó ń ṣe fún wọn lówó pé kán lọ ra oúnjẹ, òun dẹ̀ kúrò ńbẹ̀, òun àtìyàwó ẹ̀ àwọn jọ lọ sunlé. Ẹ ti understand? Òun kó sínú mọ́tò, ìyàwó kó sínú mọ́tò ọkọ ẹ̀, wọ́n jọ lọ́lé, wọ́n jọ lọ sùn. Ṣùgbọ́n àwọn tó wá kó sínú studio, àwọn yẹn kú. Bọ̀ sáwọn yẹn wà ní custody báyìí, wọ́n àti ní custody ọlọ́pàá. According to information tó kàn mí lára, wọ́n ní wọ́n àti ní custody ọlọ́pàá yẹn. Kí làwọn yẹn ń sin lé? Báwo ni investigation yẹn ṣe lọ? Àdàbà Síónì ó pe Bisola Bright, ìyẹn tó jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ perform ní ọjọ́ àkọ́kọ́ tí praise yẹn bẹ̀rẹ̀. Kí làwọn interrogations tájọ sí? Ẹ jẹ́ àjọ sáré lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ń padà bọ̀ báyìí.
Jọ wà níbi program yẹn ni mo tètè wá ní interview tó wá ṣe. Mo lẹ́ kí n pè ẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní program yẹn? Kí ni nǹkan tó lè explain fún mi?
Actually, àwọn ọlọ́pàá, because wọ́n ń do case yẹn, wọ́n ní pé anybody bá pè mí pé kí n sọ fún ọ pé kí n refer wọn wá sí zonal headquarter ní Ajíwẹ̀, but màá bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí dò. Nǹkan tó sọ fún mi ni, yeah. So regardless of that, mo Realize kò ní ṣe pé bí inú wa dùn sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Not even anyone at all. Because even especially that brother Matthew, that Joseph TV.
Kódà mummy, mo rí fídíò mummy ẹ̀ kan ní ìrọ̀lẹ́ yìí. Wọ́n send fídíò mummy ẹ̀ sí mi tí mummy ẹ̀ sunkún gidi gan, ìyẹn mummy bọ̀bọ̀ yẹn.
Ẹ Jésù, Jésù.
So mo fẹ́ mọ̀ nǹkan tí bóyá ìṣẹ̀lẹ̀.
So yeah. So especially that brother, so he's a very, very humble person and wọ́n máa ń listen to bí a ṣe bá ṣe did it. So nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé àwọn àti àkọ́kọ́ rò pé bí oúnjẹ òun ló fà, because oúnjẹ tí àjẹ wọ́n dà oúnjẹ ni. You understand? So later later, lára àwọn mẹ́rin yẹn náà, bóyá kó tó gbé oúnjẹ tí wọ́n dé ọ̀sán tó wọ́n lọ ra oúnjẹ ń tà. So iye àwọn tó ju oúnjẹ yẹn náà ni wọn ò sí. So àwọn àkọ́kọ́ rò pé bóyá oúnjẹ yẹn ni. So in fact, wọ́n gbé olóúnjẹ yẹn, olóúnjẹ yẹn wà ní police station. Ìgbà tí wọ́n ṣe wọ́n lọ ṣe autopsy, àwọn ọlọ́pàá, DSS, a lot of àwọn sójà, wọ́n store fídíò kó ṣe pé bí àwọn kan pé àwọn ṣe kankan lé lórí. Meanwhile, alẹ́ ọjọ́ yẹn, generator tí wọ́n máa ń lò ìta ló máa ń wà. Wọ́n ò gbé generator síbẹ̀ yẹn rí. In fact, àwọn tó ní studio gan, wọ́n ṣe pé bí àwọn mọ̀ pé wọ́n gbé generator síbẹ̀ torí everybody àwọn ti lọlé, èmi náà mo ti, gbogbo everybody ti lọ sílé.
Ta ló ní generator?
Kí lẹ sọ, sir?
Ta ló ní generator yẹn?
Àwọn tó ní studio náà ní generator. So àwọn gan mọ̀ wípé wọ́n gbé generator kúrò níbi tí wọ́n máa ń gbé sí, wípé wọ́n wá gbé níbi ẹnu ọ̀nà. Nobody knows, wọ́n ò mọ̀ torí wọ́n ti gbé wá síbẹ̀ rí. So àwọn ti lọlé, everybody ti lọlé. So iná dẹ̀ wà gan because èmi ò sí bẹ́ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gangan, èmi ti lọ sílé, but ìkan lára àwọn boys mi wà bẹ́ẹ̀ tó ṣàlàyé fún mi, tó pè mí, tó sọ fún mi. So wọ́n wá ní pé generator tí wọ́n wá gbé sí ibi ibẹ̀ yẹn, wọ́n wá tilẹ̀kùn inú studio. Wọ́n kí ṣẹ̀ṣẹ̀ sùn sínú studio yẹn, kò yẹ studio tí wọ́n ṣebí ẹ Just TV gan, wọ́n sì sùn síbẹ̀ ní ọjọ́ ní ọ ọ ọ ẹ day before ọjọ́ yẹn. Hello?
Ẹ ló mú wa pẹ̀lú yín.
Sorry, call wọlé, sọ mí láti.
Yẹ, èmi náà ń gbọ́ mo rí.
So a day, yeah, a day before ọjọ́ yẹn gan, wọ́n sì sùn sí ibẹ̀ gan, kò sí nǹkan tó ṣẹlẹ̀. And even before then, wọ́n máa ń ṣe rehearsal, ṣe kínní, like guys, the drummer yẹn tó jẹ́ pé òun náà ó kú pẹ̀lú wọn yẹn, ó sì sùn síbẹ̀ for like 5 fún ọjọ́ yẹn torí Badagry ni wọ́n ti wá, àwọn mẹ́ta, but òun nìkan ni wọ́n ó dẹ̀ pa àwọn kúkú lọlé. Story bíbẹ̀, àwọn kúkú lọlé, òun nìkan ló dẹ̀ kúkú sí inú studio because ọ̀rẹ́ ẹ̀ talking drummer àti tèmi ni ìyẹn guy tó wá láti Badagry tó play drum set fún mi yẹn. So wọ́n wá ní pé nígbà tí wọ́n mú wọn lọ, ipò wọn wá lọ gbé generator sí ibẹ̀, wọ́n wá tàn gen, wọ́n wá àwọn wá lọ sùn sínú studio. So meanwhile gan, ibi tí studio gan, ibi tí generator yẹn wà kò súnmọ́ ibi ẹ̀gbẹ́ studio because ibi tí sound engineer, ibi tí àwọn sound wọn wà, ó wà níbi ẹ̀gbẹ́ bá wọn kọ́ ilé fún lọ́tọ̀. So ibi ẹnu ọ̀nà tó máa bá wọlé ibẹ̀ lọ gbé generator sí. So àwọn ihò àbí ihò kọ̀ọ̀kan tó wà ńbẹ̀, ibẹ̀ ni wọ́n gbé, ibẹ̀ ni smoke ló ń gbà wọ inú studio yẹn. Àwọn autopsy tí wọ́n ṣe gan ló jẹ́ ká mọ̀ wípé òkè generator ni ó pa wọ́n because àròpọ̀ oúnjẹ tí wọ́n lọ rà lọ́dọ̀ woman yẹn, wọ́n ti gbé woman yẹn sí àbí ní pé wọn ká ní wọn lọ ṣe, wọ́n máa rò pé oúnjẹ ló pa wọ́n. So gba àwọn ọlọ́pàá fúnra gbogbo náà, àwọn fúnra ló lọ ṣe òkè generator òun ló pa wọ́n, èéfín generator, smoke ẹ̀, carbon ẹ̀, kìíní yẹn òun ló wọ́n, because wọ́n ti ń sùn already, òun ni wọ́n yìí o. So òun ló pa wọ́n síbẹ̀. Not even anybody, kò séèyàn tí ò dùn because a lot of people are tagging me on the social media. I didn't respond to them because I will not respond. Why I responded to your messages, I've seen you because you know, kì í ṣe TikTok person. I don't come on TikTok like that. Maybe once a while. Once the bá notice you know them at least some hours that they send the message and people I really say I just came online, let me just check. So I'm not a TikTok, I'm not a social media. But if I
Ọwọ́ pé gbogbo ẹ ṣe kí ni studio kìíní yìí náà tẹ́ ń gbé sórí social media nítorí kí ògo lè fọhùn náà ni. So kọ́lọ́n kó jọ kó jẹ́ kó go wá fọhùn. Lóòótọ́ olùmọ̀ọ́mọ́ mi bọ̀tọ̀ ó máa mọ̀ mí dáadáa náà. Mo fẹ́ béèrè béèrè kan.
Ṣé ìgbà tí wọ́n gbé generator yẹn kó níbi tí wọ́n gbé generator sí, ṣé wọ́n fa wáyà generator yẹn wá sí ẹnu ìnà ni? Because ó mọ̀ pé generator bá wà bí kan, position bí tí generator bá wà, ibẹ̀ ni wáyà generator yẹn máa wà. Ṣé ìgbà táwọn wá gbé generator yẹn, àti pé sáwọn ti ń tan generator yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí wọ́n fi lè gbé generator kó níbi tí wọ́n gbé generator, wọ́n wá gbé wá sí ẹnu ọ̀nà?
Now, because kò kí ṣe first time tí wọ́n ń sùn sínú studio yẹn. Ẹnìkan, àwọn méjì péré ni ó kàn jẹ́ first time ló wá sùn sínú studio yẹn. Òun ni guy tó wá kọrin yẹn, Ṣẹ́gun Praise. So Ṣẹ́gun Praise yẹn, ìgbà tó ń bọ̀, mi ò mọ̀ bí girlfriend àbí àbúrò yẹn àbí mi ò mọ̀ bí lady yẹn jẹ́ sí. Òun ló mú dání wá. So àwọn méjì tí wọ́n ti sùn sínú, so Joe TV àti the other guy, wọ́n ti ń sùn sínú studio tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n. So generator tí wọ́n gbé wá yẹn, definitely okùn wà ń bẹ̀, okùn yẹn náà, okùn tó wà ń bẹ̀, wọ́n fi òun náà ni wọ́n fi connect. Báwọn ṣe máa explain.
Ìyẹn wáyà tí wọ́n máa fi múná wọlé.
Tí wọ́n ṣe kíní àwọn electric ẹ̀, àwọn wáyà tí wọ́n máa fi mú iná wọlé, ibi ẹ̀yìn kíní bá ibẹ̀ ni wọ́n ṣe sí. So ibi ẹ̀yìn ibẹ̀ náà ni wọ́n gbé generator sí, ó dẹ̀ lókun tó kùn. Ṣé understand ẹ̀ sẹ́yìn? So àwọn ti fi ìpèsè sí èèyàn ní around tí ò sẹ́ni kankan pé káwọn kò gbé sí ibi bẹ́ẹ̀, so that kò máa jẹ́ pé àwọn máa máa lọ, àwọn máa máa jáde, because àwọn tó ní studio, àwọn ti lọ sílé wọn, wọn ò sí, àwọn ti lọ. So ló gbọ́n expect kó máa gbé generator wá síbẹ̀ yẹn.
Generator wá síbẹ̀ yẹn. So ẹni tí á jẹ́ pé nínú àwọn tí wọ́n wà bẹ́ẹ̀, tí wọ́n sùn bẹ́ẹ̀ yẹn, èèyàn kan ti máa ń sùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń gbé generator yẹn wá síbẹ̀ yẹn tó máa ń tàn.
In fact, àwa ò mọ̀ bóyá ó ti máa gbé wá síbẹ̀. Ó possible, but àwa ò mọ̀. So tí ò bá ti máa gbé wá síbẹ̀, kò ní gbé wá lọ́jọ́ yẹn dùn, àwa ò mọ̀. So ó ti máa gbé wá síbẹ̀ kó
But ìbéèrè tèmi wá ní pé, ìyá mi, irú ẹni tó bá kò tẹ̀ wá ti ń gbé wá síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, á ti máa gbé síbẹ̀ tó ń tàn tí kò kú. Bóyá ọjọ́ kan ni, àbọ̀jọ́ 2, àbọ̀jọ́ 3 ló ti gbé generator yẹn wá sí ibẹ̀ yẹn tí èéfín ò dẹ̀ wọlé débi kó máa pa.
Ibẹ̀.
Wáyé tó wá fi jẹ́ pé ìgbà táwọn bíi mẹ́rin sùn síbẹ̀ ni èéfín yẹn wá wọlé tó pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin?
So I was so surprised to even hear that, okay, if you smoke yẹn, because wọ́n lọ gbé síbi ẹnu ọ̀nà dáadáa ni. Ẹni tó gbọ́ níbẹ̀ yẹn kò mọ̀ wọ́n máa ń gbé generator síbẹ̀. Àwọn máa ń lọ sílé ní ìrọ̀lẹ́. Wọ́n máa fi àwọn boys yẹn.
Aunty Biola Success and Biola Bisola Bright.
Bisola, Bisola, Bisola Bright.
Do you know one thing?
Yes, sir.
I don't want you to cover anybody. Cover yourself at this point we are.
No, I'm
Wípé no, do you know the reason why I said so?
I'm not.
The reason why I said so is because you are still repeating it. Wípé àwọn tí wọ́n níbẹ̀ wọn ò mọ̀. Àwọn tí wọ́n níbẹ̀ wọn ò mọ̀. But ẹni kan tí according to what you said, wọ́n kọ́ béèrè pé generator yẹn tí wọ́n gbé wá síbẹ̀ yẹn, okùn ẹ̀ ṣó débẹ̀? Ok, bóyá èèyàn kan wá ti wá ń gbé wá síbẹ̀ tó máa ń tàn bí ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, kò kú síbẹ̀. Ó ti wá jẹ́ pé táwọn èèyàn mẹ́rin tí wọ́n tàn tó wà bẹ́ẹ̀ ni àwọn mẹ́rin wá
Àwọn mẹ́rin wá kú at the same time, kò dẹ̀ sẹ́ni tó escape nínú
ìyẹn lọ. Ọ ní àpá wà lára àwọn méjì kan tí mo lè rí àpá yẹn nínú fídíò, nínú fọ́tò yẹn. Kí ló ṣe àwọn tí àpá wà lára wọn yẹn?
Ah, mi ò mọ̀ nípa ẹ̀ sá o, mi ò mọ̀ nípa ẹ̀. Because number one, èmi kọ́ ni host, èmi nìkan ni mo ní studio and I don't live around, mi live ní ibi ẹ̀gbẹ́ studio, ọ̀dọ̀ mi ò jìnnà síbẹ̀ tó pọ̀ tó ṣe pé
Because nǹkan tó fídíò tẹ mo ṣe fídíò fún yín because gbogbo wa ní ìṣòro oògùn bẹ́jà bá sọ lódò.
Àmọ́ iye tó tó.
Lẹ́tà tó mi pé gbogbo yín ẹ fẹ́ kọrin, ibẹ̀ ẹ wá jẹ́ ẹ̀gbẹ́ ilé ẹ̀. Ok, ilẹ̀ wá ṣú nìyẹn. Èmi believe pé torí àwọn tó jẹ́ àwọn tó wà mẹ́ jẹ́ colleagues ẹ, èmi believe pé ẹ kò sùn tí wọ́n ní. And àkọ́dé tó wáyé kó tẹ̀ wá wá lọlé.
Àbí kó kó wọn lọlé ẹ̀.
Mú béèyàn bíi méjì pé kì í kájọ kẹjọ lọlé. O understand? Because bí situation ṣe ṣẹlẹ̀ ń sìn.
Ẹ máa gbọ́, kò kí ń ṣe the same thing, kò kí ń ṣe the same thing.
Okay. You played on Monday. You played on Monday, right? And this incident happened alẹ́ Monday yẹn mọ́jú.
No, alẹ́ Monday kọ́, alẹ́ Monday kọ́, alẹ́ Tuesday stroke Wednesday ló ṣẹlẹ̀. Alẹ́ Tuesday stroke Wednesday, middle of the night ló ṣẹlẹ̀, not on Monday. Èmi ti minister lọ́jọ́ Monday, I have left. Ọjọ́ Tuesday stroke Wednesday ló ṣẹlẹ̀.
Ok, ta ló pè yín wípé nǹkan báyìí ṣẹlẹ̀?
Ìkan lára àwọn boys mi, òun ló pè mí, ló sọ fún mi pé, ah, àti Bísọ́lá ṣe tó nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀. Wọ́n á ní kíni òun ṣàlàyé.
Mo fẹ́ ṣé mo lè bá ìkan lára àwọn boys yẹn, ṣé mo lè bá sọ̀rọ̀?
Kò sí níbí báyìí, kò sí níbí báyìí.
Mo máa ẹ bá mi sọ fún pé ẹ bá mi
Àwọn ọlọ́pàá sọ nǹkan fún sà.
Má.
Ẹ máa gbọ́ nǹkan kan sà, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ok.
Ṣe ẹ gbogbo question yìí yẹn, gbogbo everything, gbogbo nǹkan tí ẹ béèrè yìí, gbogbo ẹ̀ same thing táwọn ọlọ́pàá.
Ọlọ́pàá ní investigation. Ẹni tó ń bá yín sọ̀rọ̀ náà, fídíò tí mo ṣe yẹn, ó ti d'Àbújá. Case yẹn, wọ́n mọ̀ wọ́n ti rédíò, wọ́n ti rédíò ibẹ̀ yẹn, right? So àwọn nǹkan tí mò ń béèrè yìí, tèmi mọ̀ pé nǹkan tọ́lọ́pàá gbọ́dọ̀ béèrè nìyẹn. Àwọn èèyàn ti ń drag yín. Mo wá nǹkan mo wá ń béèrè wípé ṣé ẹni tí ó lọ fẹjọ́ sùn, because according to my ọ̀rọ̀ tí mo gbọ́, ẹ̀rẹ̀ yìí kọ́kọ́ bí léèrè náà, ṣé máa yẹn ló jálẹ̀kùn ni, àbí ìgbà tí òun kú kú, báwo ni wọ́n ṣe ṣílẹ̀kùn? Báwo ni máa yẹn ṣe mọ̀ pé kú ibo? Kí ni ìgbésẹ̀ tí máa yẹn wá gbé?
Wọ́n lè mọ̀, ah, mi lè dáhùn yẹn tàbí bọ́sì mi ò sí níbẹ̀, mi mọ bí wọ́n ṣe ṣe situation bẹ́ẹ̀, mi mọ bọ́ ṣe.
Torí ẹ̀ ni mo fi sọ pé mo fẹ́ bá
Mi ò dẹ̀ mọ èèyàn tó ṣílẹ̀kùn.
Torí ẹ̀ ni mo fi ní mo fẹ́ bá Ẹ mò ń gbọ́.
Ṣé ń gbọ́ sà?
Torí ẹ̀ mo fi ní mo fẹ́ bá àbúrò yín yẹn sọ̀rọ̀, tẹ́ni kó pè yín yẹn, mo fẹ́ bá sọ̀rọ̀ tí bá ní nọ́mbà ẹ̀.
Kò sí problem.
Because àwọn kan méjì yẹn ṣojú ẹ̀. Ẹ má bínú o, àwọn kan tí mo bí léèrè yóò wà very important ni òun ni mo lè fi, òun lèmi lè fi tú òkú lẹ ẹsẹ̀ yín, because if as time goes on, nítorí ó yẹ kó invite ẹ̀yin náà.
Ṣe rí daddy, daddy.
Ìyá mi.
Kò sí nǹkan because ó gbọ́ rẹ̀ sí mi lẹ́sẹ̀, because kò sí nǹkan kò ṣojú mi. I don't know about it. I don't even know anything about it. They called me, they told me. For the fact that I minister there does not mean, okay, ipe mo mọ̀ pé ibẹ̀ lọ pé ẹ̀ mo mọ̀ pé wọ́n kú, ipe àmọ́ ipe I know anything about it. I don't know. I have left. I was called to I was told. I left. So I don't know anything about it, sir.
Because ẹ mọ̀ pé ẹ̀yin lẹ grant interview lọ́dọ̀ èèyàn kan tí wọ́n post yẹ, ẹ̀yin jìnnà.
No, ẹ mọ reason mo ṣe grant. Ẹ bá notice gbogbo ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀ yẹn, ẹ máa notice pé mi ò sọ̀rọ̀ lọ́gbọ́n nípa.
Ẹ fẹ́ sọ̀rọ̀, èmi rí pé ẹ fẹ́ sọ̀rọ̀, kẹ́dẹ̀ kẹ́dẹ̀ wá sọ̀rọ̀ yẹn ló máa make sense, ẹ understand.
Wọ́n ṣe pé mi, daddy, daddy, ẹ máa gbọ́, wọ́n ṣe pé bí àmì ò fẹ́ sọ̀rọ̀ because mo fi pé mi kọ́ ni mo ní issue and I cannot be speaking on their behalf. So when it is time for them to come outside to say whatever they know. Nǹkan tẹ́mi tí mo ṣe jáde wá síta, a lot of people are calling me. Ipe, ah, Bisola Bright, kí ló ṣe? Ṣé kankan ṣe ni? Kí ni kan? So they were worried. So òun ni wọ́n ṣe ní okay, go for interview. Let them know that you are alive, that you are okay. So that's it. Nǹkan tẹ́mi ṣe grant interview fún wọn ni, nothing else.
Ó dà, ìyá mi, a ní dààmú, a ní dààmú lágbóró Ọlọ́run, a ní dààmú. Mo irú bọ̀bọ̀ yẹn, mo sì fẹ́ mọ̀ because àwọn kọ̀ọ̀kan wà á lè fi clear ẹ̀yìn náà, because àkọ́jọ àwọn òde mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé ọkọ àtìyàwó ni ẹni tó ní studio àtẹni tó ní kọ́ wá ṣe nǹkan.
Ẹ ọkọ àti àwọn ni wọ́n.
Àwọn àṣẹ̀ṣẹ̀ ń mọ̀ ni. And again, ọ ní kò kì í ṣe bẹ́ẹ̀, ọ ní kò ṣe birthday. Kí ló wá ló fi invite yín pé òun fẹ́ ṣe birthday?
Ó ṣe birthday. Ẹ̀wọ̀n ṣe ń tìtorí ẹ̀ mo ṣe máa ìgbà tí mo sọ̀rọ̀ nínú interview yẹn, mo ti rí a lot of posts, mo ti rí a lot of oríṣiríṣi nǹkan táwọn èèyàn sọ. Ìgbà àwọn èèyàn mi ì tí ì ṣe interview tó ti tag mi. So nǹkan tí mo ṣe tó ó pẹ̀lú nǹkan wọ́n mi ì tí ì ṣe interview báyìí, wọ́n ti tag mi. In fact, àwọn èèyàn ti send personal message sí mi lórí WhatsApp. Mi ì mọ tó ti rí ẹ̀ nọ́mbà mi. Ṣé you understand that? So ó pẹ̀lú nǹkan tí mo ṣe wá síta pé because lady yẹn níwájú ilẹ̀ àtọ́lọ́ ó ṣe birthday ọjọ́ Monday yẹn náà ní birthday, wọn lóun fẹ́ fi ṣe praise concert, online praise concert. So ló ṣe lókè àwọn òun invite àtúntò, òun invite lágbájá, òun invite lágbájá. Níwájú Ọlọ́run àti yóò ṣe birthday.
Ok, ọjọ́ Monday ní birthday yẹn, ọjọ́ Monday ní birthday woman yẹn.
Ah, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, because she in case torí ó ń déwájú ó dẹjọ́, ó ń dẹ̀yìn ní ó dà sọ. She called me that òun fẹ́ ṣe birthday, in which wọ́n sọ fún mi pé that particular that Monday to this period, that 3 days is her season of birthday, but the actual day gangan, whether Monday or Tuesday gangan, that period was her birthday. Do you understand, sir?
Torí ẹ rí i pé mo ń bí léèrè àwọn ọ̀rọ̀ torí bó ṣe ṣe ẹ bí mo ti.
Kí ni yẹn ti lò? Kí ni ẹ̀gbọ́n mi yẹn ti
Ah, hello, hello, can you hear me now?
Ẹ díẹ̀ díẹ̀ ni mo gbọ́, kò rí loud tẹ́lẹ̀.
Ah, ẹ gbà mí, kí ló wá ṣe? Báyìí kọ́?
Kò loud rárá.
Kí ló wá ṣe?
Ọ̀rọ̀ yìí gbẹnu tán.
Hello.
Ọ̀rọ̀ yìí gbẹnu tán.
Ọtí gbà mí báyà bí?
Ẹ mò ń gbọ́ ìbọn tó lò, máa manage ẹ bẹ́ẹ̀.
Ok, má bínú yá mi. Ẹ because àwọn question tí mò ń béèrè, because since I was asking you wípé ṣé ló ṣe birthday ní ó ṣe birthday now, ẹ mọ actual birthday, ẹ mọjọ́ birthday, ẹ mọ date birthday, dájúdájú ẹ mọ bí ó ṣe birthday. This nǹkan tó sọ fún yín náà ló sọ fún àwọn tó kù yẹn pé òun fẹ́ ṣe birthday. Nínú àwọn investigation ní sọ́dọ̀ pé kò ṣe birthday, pé kò ṣe birthday, pé kò kì í ṣe time birthday nìyẹn.
Ó ṣe birthday, ó ṣe birthday.
Ó tún sì ti
Ok. Ọmọ month wo ni?
Máa kọ̀, máa get. Ok, máa sọ̀rọ̀ yín lọ.
Ọmọ month wo ni?
Ẹ February ni.
Ní ẹni yẹn àbí?
Yes.
Ṣé ǹjẹ́ mo lè rí kíní poster tó ṣe fún birthday kìíní tó ṣe tó fi pè yín yẹn? Ṣé mo lè rí poster yẹn?
Ẹ máa ó ok, ó máa ó wà lórí fóònù mi, máa send.
God bless. Ẹ bá mi send ẹ jọ̀ọ́, tó lọ lọ. Ẹ bá mi send ẹ.
Ìyẹn ṣe problem. Ó dẹ̀ wà online náà. Ó wà lórí social media náà.
Ṣé yẹn ni yẹn ó di private account ẹ, anybody rí bá sọ̀rọ̀? Ó di private account ẹ.
Ó ti mọ̀ pé question máa pọ̀ jù.
Nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ni pé bóyá wọ́n fẹ́ kí gbogbo àwọn issue ẹ̀ kún.
Ah, ó fẹ́ kí gbogbo issue ṣe kí ni nǹkan ṣẹlẹ̀. Do you know what? Àìtí àìsọ̀rọ̀ ẹ̀ ló fẹ́ dá wàhálà lẹ̀ báyìí, because kánà ti sọ̀rọ̀, wọ́n tètè mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Ní ìsinyìí, a ṣẹ̀ ń gbọ́ pé èéfín kìíní ni, à ń gbọ́ wípé poison ni, à á rí wípé mark wà lára ẹ̀. At least ẹni tí èéfín nǹkan bá pa, kò yẹ kó mark wà lára ẹ̀, kò yẹ ká rẹ̀ wú. Fọ́tò yẹn dẹ̀ wà mí báyìí, gbogbo bá rẹ̀ ṣe wú. Mí gbọ́.
I don't. Ah, èmi ò mọ̀ ẹ̀sìn nípa àyè náà, but inú smoke nígbà tí wọ́n tó sì gbé dé, wọ́n ní pé nǹkan tí ó pa wọ́n nìyẹn.
Ohun tó bá sọ fún yín ni.
Ta ló ṣe autopsy yẹn? Àwọn ọlọ́pàá?
Yes, àwọn ọlọ́pàá ló ṣe.
Ohun tó bá sọ fún yín ni.
Ta ló pay for the bill?
Ah, mi ò sí bẹ́ẹ̀ sá, mi ò.
And why do you know pé wọ́n ṣe autopsy?
Yes, sir. Yes, sir, they did it.
They did it.
Oh no, they did it. They did it.
They did it, okay.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu Bísọ́lá Bright yẹn. Ẹ rí pé eléyìí ní agbára.
Àbí? Ọ̀rọ̀ yẹn ní kélẹ̀gì.
Bá a sọ̀rọ̀ lóríṣiríṣi, ó jẹ́ kó yé Àdàbà sí ni pé ìfín generator ló pa wọ́n. Ẹ tí understand lóò bí Bísọ́lá Bright tiẹ̀ ti ń sọ̀rọ̀, number one, ó fẹ́ mọ irritate mi because ibi tí wọ́n ti sọ pé èèyàn mẹ́rin kú, tí wọ́n ti sọ pé ẹ̀mí mẹ́rin sọnù tí wọ́n sẹ.
Èéfín generator adé pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Ta ni fi gbé ta pé
Kò ní sẹ́ni tó máa húkọ́ nù wọn tó máa sáré sílẹ̀kùn.
Ó yà wá lẹ́nu, ó ṣe wọ ẹja fìyàn ẹlẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ kọ́ lànà. Bísọ́lá Bright jẹ́ kó yé wa pé èéfín generator ló pa wọ́n, ó ní pé wọ́n carry out autopsy. Ọjọ́ wo ni Àdàbà sí òní sí fídíò yìí, as in, tó bá àwọn tájọ sọ̀rọ̀ yìí? Tẹ́ bá rí ẹni tó repost kìíní yẹn, ó repost ẹ̀ ní on 8th of February. Incident yẹn ṣẹlẹ̀ ní 4th of February. Àdàbà Síónì tó pé Bísọ́lá Bright tọ́jọ́ sọ̀rọ̀ yìí around 5th, around 6th of February oníkìní yẹn ṣẹlẹ̀. That is like second to third day kìíní yẹn ṣẹlẹ̀.
Síra wọn.
Òun gẹ́gẹ́ post ẹ̀ sórí page ẹ̀ around 6th of February. Ẹni tó repost, ó repost ẹ̀ ní 8th of February.
Ṣé
So tó bá wá ní àǹfààní láti pe Bísọ́lá Bright ní 6th of February, tí incident yẹn dẹ̀ ṣẹlẹ̀ ní 4th of February, kó tó di pé everybody kan mọ̀ gan, kó tó di pé gbogbo ẹ̀ di wàhálà 5th of February, ọjọ́ 5 oṣù kejì tá a wà yìí.
Four. Láàárín 2 days, wọ́n ti sáré ṣe autopsy.
How come tí wọ́n fi mọ̀ pé wọ́n ti ṣe autopsy?
That is question.
Ẹ̀yin tèmi, ẹ já máa wo bí process kìíní case yìí ṣe lọ. Ẹ bá mi share dáadáa o, because ẹni ò bá share rẹ̀, wọ́n ti cover up case yìí o.
Láàárín 2 days, wọ́n ti sáré ṣe autopsy.
Even want to know that man that own that studio. How come tí wọ́n fi mọ̀ pé wọ́n ti ṣe autopsy ní on 6th of February, tí Àdàbà sí ò ní pè? Ṣé bí result autopsy sì máa ń sáré jáde nìyẹn?
Can you imagine?
Irú smoke wo náà rí nínú body system wọn tó pa wọn? Bó tiẹ̀ jẹ́ pé later later àwọn padà debunk pé wọn bá mark kankan lára àwọn people yẹn. Ẹ ti understand?
Can you imagine?
Because according to voice note tí tá a gbọ́ kọjá ń sìn, ó jẹ́ kó yé wa pé mark wà lára àwọn méjì níbẹ̀, but later later àwọn ọlọ́pàá jẹ́ kó yé wa pé according to information tí mi receive, wọ́n ní kò sí mark kankan lára any one of them. But how come Tán pè é ní ọjọ́ kẹfà tí nǹkan dẹ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ kẹrin kan tó di pé ó ń dọ́dọ̀ ọlọ́pàá, ó ń ṣe gbọ́n ṣàwó kan, ó lọ bí ọjọ́ karùn-ún.
Ọlọ́pàá.
How come tí wọ́n fi mọ̀ pé wọ́n ti ṣe autopsy immediately, dẹ̀ ní result autopsy jáde? Irú autopsy wo náà ṣe? Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní tiẹ̀ inú òní sọmọ nu o.
Àmín o.
A ti ń padà lọ gbọ́rọ̀ lẹ́nu second person, ìyẹn Holy Michael.
Àmín o.
Interrogations tán ṣe pẹ̀lú òun náà, a ti ń padà lọ gbọ́. Wẹ́jà analyse ọ̀rọ̀ Bisola Bright dáadáa. Ó wá sọ pé wọ́n ti máa ń gbé generator yẹn wá síbi tí wọ́n gbé sí yẹn, wípé wọn ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí ń sùn sínú studio yẹn. How come? Kí ni tó ṣẹlẹ̀ within the night tó fi jẹ́ gbígbà táwọn mẹ́rin yẹn wá sùn síbẹ̀
Sùn ni wọ́n wá kú?
Ẹ̀yin tèmi, ẹ ń follow case yẹn dáadáa.
À ń follow ẹ̀.
Tí wọn bá ṣẹ̀ṣẹ̀ kí ń sùn according to her sínú studio yẹn, kí ló ṣẹlẹ̀ within that night, during that night, tó jẹ́ báwọn mẹ́rin ló sùn síbẹ̀? Àdàbà Síónì wá orí ẹgbẹ́ yẹn pé ojú òde ní tí Mo like interrogations tẹ̀sí bẹ́ẹ̀ yẹn, mo like conversations tẹ̀ making bẹ́ẹ̀ yẹn.
Àmín.
Ńgbà tó sọ pé generator tó gbé wá, number one, ṣẹ́tì ẹ̀rí autopsy tó sọ pé ó ṣe náà ṣe yẹn Within that a day, 2 days, mi ti gbà yẹn gbọ́ ná, because ní ìmọ̀ reason why lẹ́yìn ó sì ṣe autopsy tó dẹ̀ jẹ́ pọ́jọ́ náà ní autopsy result tó jáde, tí ó dẹ̀ kàn yín lára pé autopsy ti jáde o, àwọn tó kú kò sóúnjẹ ló pa wọ́n o, èéfín generator ló pa wọ́n o, dẹ̀ sáré wà aware of everything within that short period of time.
Wọ́n ti fi fọ́ra wọn lẹ́nu.
Bọ́ ibẹ̀ yẹn gangan kọ́ là ń lọ. Àdàbà Síónì wá béèrè pé how come tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tan generator ń bẹ̀ yẹn ni, ta ló bá wọn fa wáyà lálẹ́ ọjọ́ yẹn? Ó ní wọ́n ti máa ń tan generator bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bọ̀ ibi bá ihò kan wà, ihò yẹn ó wọlé sí ni. Fine, ó ti kọrin on 2nd of February, ìwọ́dẹ̀ ti lọlé, you don't know anything about it, you don't know anything about it. Tó o bá mọ̀ kankan, just keep
Keep quiet.
Bó ṣe ń sọ̀rọ̀ gan, ó irritate mi.
Ó ń defend wọn ni.
Bó ṣe ń sọ̀rọ̀, ó irritate mi. Àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀rọ̀ kan jáde nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Mò ń sọ pé no, ẹ méjì àti sí báyẹn. Ìsọ̀rọ̀ rẹ̀ ló kàn irritate mi níbi tá ti sọ pé òkú mẹ́rin ti, ẹ̀mí mẹ́rin ti sọnù. Wọ́n á sọ̀rọ̀ bí ẹni pé
Tí ò ń ṣe ẹyọ kan. Ẹyọ kan gan.
So àlùjọ òun náà wá lọ interrogate ẹnì kejì. Ẹ mọ̀ pé àwọn méjì ló kọrin ní first day, ẹni tó fẹ́ kọrin ní second day àti ẹni tó fẹ́ kọrin ní third day, àwọn ni victim àti band wọn, àwọn ni victim. Wọ àwọn tó kọrin ní first day, àwọn tí ṣe wẹ̀ successfully, wọ́n ti lọ. Ẹ ti understand? So àlùjọ àbí ọkàn òun náà wá lọ interrogate the second person, ìyẹn tó jẹ́ Holy Michael. Kí làwọn nǹkan tí yẹn náà sọ? Ẹ jáde sáré gbọ́ ń padà bọ̀.
Ẹ kú dédé wòyí, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti wù mí. Lórí ọ̀rọ̀ tó lọ rán lọ́wọ́ nípa ọ̀rọ̀ àwọn mẹ́rin tó kú ní studio, ẹ̀yin fans mi, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ mọ̀ pé mo ti ṣàlàyé fún yín pé màá mẹ́sàn láti rí àwọn olórin tó kọrin bẹ́ẹ̀ ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, nítorí pé wọ́n ní wọ́n pé à ń sọ pé tá a bá rí nǹkan tó ṣẹlẹ̀ gangan, a lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé nínú àwọn olórin tí ó kọrin bẹ́ẹ̀, mo ti pè wọ́n, wọ́n dẹ̀ jẹ́ mi. Àwọn náà ni wọ́n wà ní ọ̀dọ̀ mi bí, àwọn náà wà lọ́dọ̀ mi bí. A máa ní ayọ̀ láti gbọ́ méjì mẹ́ta lẹ́nu wọn. Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ jẹ́ kó iṣẹ́ Olúwa.
Àwa ni sọ.
Mo mọ̀ pé ẹ̀yin náà kọrin ní studio ibi tí àwọn èèyàn bíi mẹ́rin ti kú.
Bẹ́ẹ̀ ni sọ.
Mo fẹ́ kẹ́ bá dárúkọ yín fún àwọn ọmọ Nàìjíríà. Ẹ bá dárúkọ yín.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Peter Michael.
Peter Michael. Ẹ sà, ẹ jọ̀ọ́, ní ọjọ́ wo ni ẹ lọ sí studio tí ẹ lọ kọrin bẹ́ẹ̀, àti pé ta ló pè yín lọ studio yẹn, ta ló invite yín lọ síbẹ̀?
Actually, day one ni ọjọ́ tí mo lọ kọrin ní studio. Èmi àti Bisola Bright ni wọ́n jọ pè ní ọjọ́ kìíní tí wọ́n bẹ̀rẹ̀ praise yìí, and ẹni tó pè mí lọ bẹ̀, ìkan nínú àwọn instrumentalist wọn ló jẹ́ kí n dá wọn wípé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí. Bí mo ṣe débẹ̀ nìyẹn sọ.
Ok, ṣé question mo fẹ́ béèrè ni pé ṣé ẹ̀yin ni ẹ kó àwọn instrumentalist lọ síbẹ̀?
Rárá o, wọ́n pè mí aṣọlórin. Àwọn instrumentalist tó bá wọn ló pè mí fún wọn aṣọlórin, wọ́n introduce mi sí wọn.
Ìgbà wo ni ẹ̀yin kún bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin náà sún bẹ́ẹ̀ ni?
Rárá o, ọjọ́ àkọ́kọ́ ni mo lọ kọrin bẹ́ẹ̀, mi ì dẹ̀ sùn bíbẹ̀. Immediately tí mo kọrin tán náà ni mo kún bẹ́ẹ̀.
Ọ̀dà, kí ni nǹkan tí ẹ̀yin gbọ́, àti pé àwọn ẹnjìníà tó ṣàwárà bẹ́ẹ̀ wá tó mẹ́ta mẹ́rin?
Actually, nǹkan tí mo gbọ́ lórí ẹ̀ ló wípé case yìí ti wà ní Ajíwẹ́ police station. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ one or two things lórí ẹjọ́ yìí, ó wà ní Ajíwẹ́ police station ní Adésànyà ní ojú ọ̀nà Àjà. And two, nǹkan tí mo lè sọ nípa rẹ̀ ni wípé torí èmi ò sí bẹ́ẹ̀ ní day two, day one gangan ni èmi lọ kọrin níbi bẹ́ẹ̀. And nǹkan tí mo lè sọ lórí ẹjọ́ yìí ni wípé wọ́n ní pé àwọn mẹ́rin sùn bíbẹ̀, wọ́n dẹ̀ kú, wọ́n jí mọ́. Nǹkan tèmi náà gbọ́ nínú ìwádìí tí wọ́n dẹ̀ ní pé wọ́n wádìí, wọ́n ní pé ìfín generator, pé wọ́n tan generator sínú studio, pé ìfín yẹn ni ó pa wọ́n. Wọ́n bá tí mo
Ẹ á gbọ́ pé drummer tó ń play drums fún yín náà ó wà lára wọn.
Ẹ tòótọ́ ni pé ẹni tó ń play drums yìí,
Ọmọ mi ni ó wà lára àwọn tó kú, kò dùn mẹ́mi náà nú. Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers, àwọn ènìyàn tí ń pè mí láti ṣe ìwádìí lẹ́nu mi bọ̀, torí pé kíní yẹn ó dùn mí ní ọkàn, ó dẹ̀ bà mí nú jẹ́ gan, kò jẹ́ kí n lè ráyè jáde. Ṣùgbọ́n torí pé ilé ayé ìṣá, téèyàn bá tún jáde, wọ́n máa ní pé ó ní ọwọ́ ń bẹ̀, ó mọ̀ pẹ̀, torí ẹ̀ ni.
Ẹ dẹ̀ jẹ́ kó ẹ jẹ́ kó yé àwọn Nàìjíríà pé olórin yẹn gan kọ́ ló pè yín.
Olórin yẹn kọ́ ló pè mí.
Àwọn tó jẹ́
Àwọn tó invite mi mọ́ wọn, tó connect mi mọ́ wọn náà ní drummer mi tó ṣaláìsí yẹn.
Ẹ olóyè ti gbọ́ yẹn, ó ní Michael ohun tí lọ sí Ajíwẹ̀ nítorí pé àwọn tó ní studio yẹn àtẹni tó ṣe program, wọ́n ti wà ní Ajíwẹ̀. Ẹ̀fẹ̀ pé mo jẹ́ kó yẹ yín pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní máa jẹ́ kó yẹ yín. Máa láyọ̀ láti lọ. Tí n bá lọ ní èní, màá mẹ́sàn láti lọ ní ọ̀la nítorí ọ̀nà pọ̀. Ẹ jọ, mo fọlọ́ bẹ̀ wá, ẹ jẹ́ ká máa follow page yẹn kẹ́ ẹ lè máa rí bí a bá ṣe ń fún yín ní information nípa ọ̀rọ̀ tó lọ yìí. Ọmọ wọn ò ní kó wa ní fojú sunkún ọmọ ẹ, àní rí kó ọ̀wọ̀ ọmọ gbogbo ògólé, gbogbo àwa tí ń wò mí, gbogbo àwọn tó ń wò mí, ògólé wọn ò ní wó mi, àdẹ̀ ní wàrà wa tì. Ẹ ṣé gan pọ̀, mo fayọ̀ àti ìdùnnú dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé tí mo pè yín.
Ẹ ṣé gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu ẹnì kejì yìí, Holy Michael, ìgbà tó náà perform ní first day náà ti lọ lé, so náà wàá bá wa sọ̀rọ̀ nípa gbogbo tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ó jẹ́ kó yé wa pé òun ò lè fi bẹ́ẹ̀ sọ much lórí tó ṣẹlẹ̀ ní on 3rd of February, ìyẹn tó jẹ́ second day of that praise. Òun ò lè really sọ tó ṣẹlẹ̀ because immediately tó ti kọrin tán Tí yẹn bá wa sọ nìyẹn, kí gẹ́gẹ́ ló wá pa àwọn ọmọ ẹ̀.
lòun ti kú ń bẹ́ẹ̀.
Àlùjọ TV tẹ̀síwájú, ó bá àwọn family ẹ, àwọn tọ́rọ̀ kàn, ó bá wọn sọ̀rọ̀. Kí làwọn nǹkan tán jọ sọ? Ẹ jájọ sáré gbọ́ yẹn náà fast. Ẹ farabalẹ̀ because máa analyse video yẹn fún yín dáadáa, tí ó dẹ̀ yín pé wọ́n ti ń cover up àwọn nǹkan kan bẹ́ẹ̀ tí understand. Ọjọ́ kejì síjọ́ kẹta tí incident ṣẹlẹ̀, àdó tí Bisola Bright sọ tó ní pé ẹ̀ ń gbà tán sí autopsy tó náà gbọ́ ni bọ̀, bó ṣe ń sọ̀rọ̀, ó ń sọ bí ẹni pé ó wà very sure. Ẹ tí understand, ẹ wọ́n ti ń sọ pé à wọ́n ní ìwé fi generator ló pa àwọn people yẹn ẹ kíní kan. Ó ní òun wà very sure pé wọ́n ti ṣe autopsy. Autopsy ṣe báyìí ní autopsy ṣe máa ń sáré fast on four bodies. Níjọ́ kejì síjọ́ kẹta ní result ti sáré jáde, wọ́n sì ti mọ̀ pé autopsy ti jáde o. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jáde, ẹ gbogbo dààmú táwọn family yẹn ti kọ́kọ́ dààmú ní on 5th of February, kí gbogbo ọ̀rọ̀ pé generator no generator tó jáde ní on 6th of February, gbogbo dààmú táwọn family yẹn ti dààmú, ẹ jẹ́ àjọ sáré gbọ́ lẹ́nu wọn fúnra wọn. Kí ni àwọn nǹkan tó bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ báyìí, mú padà bọ̀.
Ìgbà tó dọ̀hún, ó pè wá pé òun ti dé àjà àyẹ̀dẹ̀ òkè ọlọ́run aṣọ yẹn o. Ìgbà tó dìrọ̀lẹ́, gbogbo bá ìbẹ̀rẹ̀ ṣó yẹn wọ́n ń pè lọ. Wọ́n ṣe fídíò kọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ táwọn ẹ̀kọ́ wà online pẹ̀lú wọn gan. Àwọn àbúrò tó ń rí ṣó yẹn pé wọ́n ṣe ṣó. Ó lè ṣe tán ọdún pé òun ti sọ pé àwọn ń jẹun lọ́wọ́ ni o. Káwọn àbúrò yẹn gà bàdá mi ń gbádùn o. Ọdẹ rẹ̀ mi. Ṣé àwọn àbẹ̀rẹ̀ mi kà?
Mo wà pẹ̀lú yín.
Wàhálà ṣe tán, ó dẹ̀ sọ fún pé àwọn fẹ́ lọ sùn. Àwọn fẹ́ lọ sùn yẹn ní agbọ́ mọ́ ní alẹ́ ọjọ́ Tuesday yẹn mọ́jú Wednesday. Ìgbà tó máa di Wednesday, àwọn ẹ̀sìn pé nọ́mbà wọn láàárọ̀, nọ́mbà wọn ò wọlé. Ṣé ẹ gbọ́ ìbá mi?
Mo wà pẹ̀lú yín.
Tí bàbá Ṣẹ́gun Prince yẹn, nọ́mbà tí ò wọlé. Bọ̀dí lady ìtùnú yẹn ó wọlé. Tí bàbá yẹn tó lu dọ́sẹ̀tì yẹn ó wọlé, bàbá wọn gbé láàárọ̀ yẹn. Tààrà pẹ̀lú àtàkì ẹ̀bùn lọ́lẹ́. Anybody pé bàtà wáyé ọlọ́pàá kan wá pè wípé ákì àjà lòun ti ń sọ̀rọ̀ ní Ajíwẹ̀ police station, pé àwọn ọmọ kan wà táwọn kó mọ́rúgà, pé ká máa bọ̀ ní àdá Ajíwẹ̀ police station. Àwọn sọ fún pé àlè kó mi ta wà lálẹ́ yìí, pé ìjọ kejì, which is Thursday morning. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Gbàgbéra ìsàlágbọ̀nà àjà lọ láàárọ̀. Ìgbà tó wá gbé àdá àdúgbò rẹ̀ bí àtà fọ́ lóru. Àwọn pé nọ́mbà yẹn, nọ́mbà yẹn ò gbé kọ́ àti ìwà mọ́ àtàbìrì wọn ní kì í ṣe ibẹ̀ yẹn. Àtúwá wá station míì lọ, police station míì, wọn ní kì í ṣe ibẹ̀. Àwọn ní kábìrì pé sùn ní environment ibẹ̀ yẹn. Àwọn ọlọ́mọ kan ọmọ ẹ̀ wá sọ fún wa pé ṣé kí n bí wọ́n ti ṣe tó wà ní pé ọmọ ẹ̀ sáà mú wa lọ sínú estate yẹn.
Níbo ni, ẹ má bínú, níbo ni ẹ ọ̀ studio yẹn wà?
Complex kan báyìí ni studio yẹn wà.
Kí lorúkọ studio?
Mo sẹ́ẹ̀lì sí dábẹ́ yẹn.
Ẹ ok, ẹ send orúkọ ẹ sí mi, fídíò rẹ send.
Ok, orúkọ Complex yẹn àbí?
Studio yẹn. Orúkọ studio yẹn ṣe mọ́.
Ok, orúkọ complex yẹn àbí?
Orúkọ studio.
Shopping complex, block B4 366.
Kí lẹ pé?
HFP.
Ok.
Shopping complex.
Kí lórúkọ studio yẹn?
Ìyá ìgbàgbọ́ kọ síbẹ̀ nìyẹn, ọ̀ kọ́ studio rẹ̀ síbẹ̀. Wọ́n lè kọ́ nọ́mbà síbẹ̀. But ní láti yẹn, ibi complex ibi studio yẹn wà, HFP shopping complex. Block B4 366 ló wà bẹ́ẹ̀.
Ok, mo ń gbọ́ yín, wà pẹ̀lú yín. Ìgbà tí a wá débẹ̀ ńkọ́?
Ìgbà tí a wá débẹ̀, àwa béèrè, àwa ní ètò níbẹ̀ yẹn, ibi ọ̀pọ̀ wọ́n máa ń ṣe ṣíà fọ́níṣọ̀ ni. So wọ́n á ní àwọn òkè bàtà o, ọjọ́ àwọn júwe ibẹ̀ fún wa. Ìgbà tí àwa dé ibi fọ́níṣọ̀ yẹn, àwa rí Tí Fresh Furniture. Ṣé ẹ gbọ́ mi?
Kí lẹ porúkọ ẹ̀?
Tí Fresh Furniture.
Ok, Tí Fresh.
Furniture, home, hotel, office interior.
Ok.
So HF Plaza, block B12 512, Abraham Adesanya, Lekki, Lagos State.
Ok.
Ó wá kọ nọ́mbà ẹ̀ sísàlẹ̀. Nọ́mbà yẹn la wá pè.
Ok.
Bàtà pé nọ́mbà yẹn, àwọn sọ pé àwọn tí wọ́n wá sí sóòrùn bíbà tí àárín wọn pè. Ó wá ní ká padà sí.
Títí ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu àwọn táwọn èèyàn wọn kú yìí. Àwọn làwọn family àwọn tó bá ìṣẹ̀lẹ̀ yẹn rìn nínú studio yẹn, gbogbo ohun tójú wọn rí ní 4th of February, òun náà ṣàlàyé fún yín yẹn. Wọ́n ní àwọn ti lọ káàkiri kó tó di pé wọ́n sọ wọ́n wá padà wá rí fún àwọn. Ẹ mọ̀ pé àwọn tó bá sọ̀rọ̀ lálẹ́ tó wá di láàárọ̀ ọjọ́ kejì tó di pé wọ́n pè wọ́n, nọ́mbà anybody wọn ò lọ sóńgbà títí títí tó fi dìrọ̀lẹ́. Sóńgbà tó dìrọ̀lẹ́, wọ́n ti pẹ́ síta. Àwọn èèyàn náà wá padà wá ń júwe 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 fún wọn tó fi débi complex tí studio yẹn wà. Ó ti yé yín. So nígbà tó débi complex tí studio yẹn wà, wọn bá orúkọ náà lára studio yẹn according to information tó fún wa. At the end of the day, ẹnìkan sáà rí wọn, ó ṣàṣàlàyé fún wọn pé case yẹn ó ti lé o, and àwọn tán bá nínú studio yìí kò sí pé wọ́n bá wọn láàyè o. So wọ́n dẹ̀ ti transfer case yẹn lọ sí Ajíwẹ̀. Ajíwẹ̀ ló handle case yẹn because Ajiwe police station ní division tó wà close to that particular Ajah Abraham Adesanya ló wà close to that studio. So ibẹ̀ yẹn náà, àwọn yẹn náà sáré handle case yẹn kó tó wá tó di pé wọ́n sọ pé wọ́n transfer case yẹn lọ sí State Investigation Department ní Lagos State. Kí gangan wá ní tó ń ṣẹlẹ̀? Because I expect kẹ́ sọ fún wa pé ẹ ti carry out autopsy o, ẹ ti carry out bí báyìí o, ẹ ti carry out eléyìí o. We don't hear anything from this particular case, and this parents are crying every day. Sọmọ mẹ́rin, mo sọ pé eléyìí tán sọ pé àwọn carry out, pé tí Bisola Bright ń sọ fún wa pé wọ́n ti carry out autopsy, ó dẹ̀ ń sọ bí ẹni kó wà sure. Tèmi sọ pé èmi ò gbà pé wọ́n ti carry out autopsy. Ẹ mo fẹ́ ka àwọn kankan fún yín ni o, mo fẹ́ ka àwọn kankan fún yín ni o, kẹ́ ẹ lè bá understand the situation yìí dáadáa o. Autopsy kò ń ṣe nǹkan tí ó jáde láàrin ọjọ́ kejì tó ń ṣàlàyé fún wa, kò ń ṣe nǹkan tí ó jáde láàrin ọjọ́ kejì tí Bisola Bright ń ṣàlàyé fún wa. Dá béèrè pé the minimum time tí autopsy lè fi jáde tán bá carry out autopsy nítòótọ́, though officially àti ìgbọ́ kankan látọ̀dọ̀ àwọn tó ń investigate case yẹn, but kí lẹ̀ investigate? Kí case yóò ti parẹ́ nìyẹn láì ní gbọ́ anything lórí ẹ̀ mọ́. Ó ní initial result fún autopsy ó kéré jù, ó máa lo 24 to 48 hours, but ní Nàìjíríà yóò lo 24 to 72 hours. Kí náà pè ní initial result? Ìyẹn ni pé bóyá èèyàn bá wọ́n bá ọgbẹ́ lójú ẹ̀ lára ẹ̀ tó jẹ́ bí physical injuries, ẹ ti understand, tó bá fẹ́ ṣe findings tó jẹ́ bóyá bí obvious cause of death, tó jẹ́ nǹkan tó fojú hàn, tó kàn fẹ́ examine ẹ̀, tó pè ní pé initial one nìyẹn, pé bóyá èèyàn méjì bára wọn jà tó wá jẹ́ pé ó padà yọrí sí fún kan, kò yọrí sí fún kan, tó sábà ọgbẹ́ tó jọ sára wọn ládàá, sára wọn láàkéésì, initial autopsy result within 24 to 72 hours òun ni ní Nàìjíríà. But ní other countries, wọ́n ti ẹ̀ máa ń tètè jára wọn tó jẹ́ pé within 24 to 48 hours result máa jáde. That is initial. But ṣé preliminary autopsy náà máa ṣe fúnrú òkú yẹn? Òkú mẹ́rin, we are talking about four bodies. Ṣé preliminary autopsy náà máa ṣe fún wọn? Kò possible, ẹ ti understand, because we are not talking about physical injury now. N tán allege àwọn èèyàn sí ni pé wọ́n jẹ poison, either kó jẹ́ pé wọ́n jẹ poison àbí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn nínú studio yẹn lóru tí wọ́n sì ń emphasize lé lórí nìyẹn. Ìwọ wá sọ pé ẹ̀yin ti rò pé poison ni wọ́n jẹ, so wọ́n arrest ẹni tí tó ta oúnjẹ yẹn fún wọn before. According to her, according to the information that she gave to us, ẹ̀yin rò pé bóyá poison ni wọ́n jẹ. Wọ́n gbà tó wá carry out autopsy. Ẹ má gbàgbé pé on 6th of February òun ló ń sọ̀rọ̀ yẹn o.
And what happened happened on 4th of February. Ẹ̀yin wá rò pé bóyá poison yẹn náà jẹ yẹn, full oúnjẹ náà jẹ yẹn lálẹ́ yẹn, òun ló kọ́ ọ̀sẹ̀. And tí wọ́n bá fẹ́ ṣe irú autopsy yẹn, irú autopsy wo náà máa ṣe? Náà máa ṣe full autopsy fún wọn. Before full final autopsy result will be out, at least 2 to 6 weeks, tó bá ti lè contain anything toxicology. Toxicology mean pé bóyá drugs wà nínú ara ẹ̀, bóyá ó gbé gbòógì olóró, ẹ ti understand, ẹ̀hẹ́n, bóyá ó jẹ poison tó involved. Eléyìí tí ta ṣẹ̀ṣẹ̀ tí ta emphasize lé lórí case àwọn people yìí. Kéré jù, 2 to 6 weeks for full autopsy to be out. Ìdí tí mo fi sọ nìyẹn pé ìgbà tá interrogate Holy Michael, Àlùjọ TV, Peter Michael tó bá Àlùjọ TV sọ̀rọ̀, tó sọ àwọn ọ̀rọ̀ kó jẹ́ kó yọ wá pé òun ọjọ́ kìíní tí tó ń ti lọ perform, òun kúrò ń bẹ̀.
Òun ti kó ń bẹ̀.
Òun ò mọ kankan. Tó bá mọ kankan, dákẹ́. You are putting false narration out, àwọn nǹkan tí ò possible. Oníkárí autopsy, autopsy ti jáde, wọ́n wá rí i pé èéfín generator ló wà nínú àgọ́ ara wọn ló pa wọ́n, tí wọ́n ti wá fi ìyá olóúnjẹ yẹn lẹ̀. Sẹ́rí pé a lot of things are not really right. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó ní usually take 2 to 6 weeks, include toxicology. Bóyá ó bá gbé egbògi olóró, bóyá pé yẹn ló affect body system ẹ̀, tó bá ti lè involve alcohol poison, ẹ ti ń gbé yẹn jẹ májèlé, wọ́n farabalẹ̀ analyse body yẹn ni náà lè wò pé ṣé májèlé ló wà nínú àgọ́ ara yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó ní in some cases, ó ní toxicology alone can take 2 to 4 weeks, wípé ẹ kàn fẹ́ examine lásán, body system yẹn lásán. We are talking about four bodies here o. Ohun tí mò ń kà fún yìí is just one body o. If the case is complex, suspect poisoning, homicide, unclear causes, it may take 2 to 3 months or more. In Nigeria generally, in many Nigerian government hospital, preliminary findings 1 to 3 days. Tí mò ń sọ fún wa lẹ́ẹ̀kan nìyẹn. Full report often 3 to 8 weeks, depend on lab capacity and workload. Ó depend lórí bí iṣẹ́ wọn bá ṣe pọ̀ sí. So mo fi jẹ́ kó yé wa níyẹn wípé ká lè bá understand pé n tí Bisola Bright bá wa sọ is a false narration, wípé wọ́n ti ṣe autopsy, result autopsy ti jáde on 6th of February, tí kìíní yẹn dẹ̀ ṣẹlẹ̀ ní on 4th of February. In fact, gbogbo ohun tí táwọn parents yẹn sọ pé àwọn ń dààmú kákàkiri yẹn, 4th of February nìyẹn. Ẹ ti understand, because wọ́n ń pè wọ́n ní 3rd of February, kọ́ yẹn ń lọ, ó ń wọlé, wọ́n jọ ń sọ̀rọ̀. So alẹ́ ọjọ́ yẹn náà sọ pé àwọn àti wọ́n jọ sọ pé, "Ah, ẹ ti ń jẹun, ah, ṣé káwa náà wá bá yín jẹun?" Kínní kan. Àárọ̀ ọjọ́ kejì yẹn, 4th of February, òun náà ń try láti pè wọ́n sí, tí kìíní yẹn ò lọ mọ́. Ẹ ti understand? So 5th of February, òun ni kìíní yẹn escalate sórí social media, ló di pé everybody gbọ́ pé àwọn márùn. Picture àkọ́kọ́ tó kọ́kọ́ upload, 5th of February ni, ọjọ́ karùn-ún. So 6th of February, ó ní Àdàbà Síónì ó bọ́ sórí case yẹn, ló bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn tí tó involved tán jọ ṣe program a day before ni. Ó wá pe Bisola Bright, ló wá narrate first narrations fún wa. Tó o bá mọ̀ kankan nípa ẹ̀, just say you don't know anything about it. Just keep mute. You are confusing the society. Ẹni tán release, ta ló lọ bá wọn ra oúnjẹ yẹn? Because they are covering a lot of things in this case. Àwọn convener tó convey wọn níbẹ̀ yẹn, what have you people done about this whole scenario? Bí mo ṣe ń gbọ́, wọ́n ní pé wọ́n sí under arrest or anything. Wọ́n kàn sọ fún wọn pé ká sì move closer, pé tán bá ti ní ìdí wọn, wọn wá. According to information tí mi gbọ́, what is really going on? Ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tì yàn. Fine, èéfín generator lè pààyàn according to àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ káàkiri rí, táwa náà dẹ̀ ti notice àti observe, ṣùgbọ́n wọn àṣẹ̀ṣẹ̀ kí ń gbé generator síbi tán gbé generator sí.
Kò tiẹ̀ lè pa wọ́n mẹ́rin at the same time.
Ó sì jẹ́ pé alẹ́ ọjọ́ yẹn èéfín generator ṣẹ̀ṣẹ̀ wá pààyàn.
Kò lè pa wọ́n mẹ́rin at the same time.
And tẹ́ ẹ bá notice òkú àwọn people yẹn, eléyìí tó ń jọ ikun nímú, eléyìí tó ń jọ nǹkan lẹ́nu, wọ́n ní mí ìdáyà délẹ̀. Ṣé as in, ẹ jẹ́ kí n understand ẹ̀ dáadáa. Kí ni investigation department of Lagos, in Lagos State, kí ni àwọn nǹkan tó ń ṣe lórí ẹ̀? Because bí ọ̀pọ̀lọpọ̀ àwọn case wà lélẹ́yìí tán dẹ̀ ti tí ó dẹ̀ lọ silently, anybody ò dẹ̀ ní gbọ́ kankan lórí ẹ̀ mọ́. Àwọn Celestial tó sọ pé ẹ ṣé ká kọ́ mi, ẹ ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ àwọn parent tí nǹkan ṣẹlẹ̀ sí pé ṣé ká kọ́ mi lọ́mọ ìjọ yín, lọ́mọ ìjọ yín, ẹsẹ̀ wá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé ká kọ́ mi. Ọ̀rọ̀ yẹn rí irritate mi somehow. Ẹ bá mi share fídíò yìí dáadáa. We need justice on this particular case. Àwọn convener yẹn, as in, they need to tell us something. Ọlánírètí Akínbọ̀dé, kí ni tẹ̀sí lórí ẹ̀? Àwọn kan tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní challenge pé kí àwọn gan inú ẹ̀ ò tiẹ̀ dùn gan throughout, pé bóyá tí mo tán fẹ́ sí ni àbí nǹkan kan. I don't allege people, but we To get to the bottom of this case. Àwọn tó wà in charge case yìí, wọ́n nílò láti máa jẹ́ kí the whole world ó mọ tó ń ṣẹlẹ̀. Àìmọyemọye cases náà sọ pé àwọn ti dé ọkùnrin kan, kò tí ì dé court now. Case yìí ò tí ì dé court. What, as in, what is really going on? Because ó yẹ, at least ó yẹ kí àwọn tó convey wọn àti the owner of that studio kan ti máa jẹ́jọ́ lọ́wọ́. So you need to keep us updated on this particular case. Kó ṣe pé gbogbo rẹ̀ kàn lọ silently, ẹ̀ kàn dákẹ́ lórí ẹ̀ láti 4th of February. Today is 20th. Everything wá went silent láti gba tí tó ti di on 8th of February làwọn èèyàn ti sọ̀rọ̀ nípa ẹ̀ last. Gbogbo ẹ̀ wá lọ silently. A sì ń ṣèjọba country. Èèyàn mẹ́rin ló sọ ẹ̀mí wọn nù. Àwọn òbí àwọn yẹn sì wà nínú ìpayín kékeré. Ẹ wá ń sọ pé ẹ ń ṣe investigation. Sí kò yẹ kí autopsy ò ti kọ́kọ́ wáyé? Because n tèmi expect as the first thing yẹn, kẹ́ lè mọ̀ bóyá nínú body system àwọn people yìí o, bóyá èéfín generator ló pa wọ́n, bóyá poison wà nínú system wọn tó fi kú. Ó yẹ ká ti mọ̀ yẹn. Ó yẹ kí yẹn gẹ́gẹ́ autopsy ó yẹ kókó ló yẹ kókó wáyé before any other thing. Ẹ ti jẹ́ kó yé wa pé ok, ẹ ti carry out autopsy báyìí o. Tí result autopsy bá jáde, tí ìyẹn ò wáyé, táwọn sọ pé ti transfer case yẹn lọ sí state investigation department nìkan Lagos State. The fact that pé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa fún wa gbọ́, ẹ̀ tí fún wa gbọ́, ó ń wà suspicious pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ lórí case yìí títẹ̀ tí ò tí yé wa.
Ó ti ń ṣẹlẹ̀.
Ta ló sanwó fáwọn tí wọ́n wá push first narration jáde wípé ẹni tó wọ́n ti arrest bọ̀bọ̀ yìí, whereas ọmọ Gambia tó ń mọ̀ kankan, kò mọ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà rárá? Ta ló sanwó fáwọn yẹn? Ẹ ti rí bọ́wọ́ agbára kan tí ń wà lórí case yìí. Who is that man that own that studio? Irú agbára wo ló wà lọ́wọ́ ẹ̀? Ó yẹ káwọn ọlọ́pàá ti kọ́kọ́ fojú yẹn léde. Ó yẹ káwọn Punch ti jẹ́ ká mọ bó ṣe lọ lórí ẹ̀, but none of them say anything concerning the case. Ẹ̀yin tèmi, ẹ̀yin lè ràn wá lọ́wọ́ lórí case yìí o. Bẹ́ẹ̀ bá ṣe bá mi share fídíò case yìí dáadáa, tẹ́ ṣe bá mi share rẹ̀ dáadáa, yóò sì sọ irú justice tá a máa tètè rí lórí case yìí. Mo rí tán lẹ́yìn ìgbà tí Àlùjọ TV tó ṣe interrogation fún Holy Michael, Peter Michael, mo á rí tó jáde tó sọ pé kí ta ló pe Àdàbà Síónì, ta ló pè sí case yẹn, ta ló sọ pé kó máa ṣe case yẹn, ta ló ṣe kíní, ta ló gbàṣẹ lọ́wọ́ ẹ̀? What? Are you people okay? Ṣe wà okay? Ṣe gbádùn? I'm just asking you question o.
Ṣé ò ṣí èrè?
Any case tó bá ti bọ́ sí public, public ló ní.
Ṣé ẹ̀ ṣí èrè?
Any case tó bá ti bọ́ sí public, social media ní platform tó ti mọ help a lot of cases. Ò ń sọ fún Àdàbà Síónì pé ẹ báwo ló ṣe lè kí ni, ta ló pè sínú case yẹn? How does that really concern you? I watch all his page, mi rí anything concerning that case on his page again láti ọjọ́ tó ti sọ pé òun interrogate this man. Wọ́n sì máa ń ṣe nìyẹn, tó bá ti ṣe case wúrúwúrú báyìí, ó ti lọ́ọ́ tiẹ̀ nìyẹn.